Hello everyone. I'm doing this live video because I need to clear some things, and after this live video, I'll put it on my page. First and foremost, my name is Oluwatoyin Abraham Ajeyemi. I'm an actor, I'm a philanthropist, I produce and I direct. I decided to leave Facebook because I've been seeing a lot of things going on and I don't want to be part of it. Before I go on, I was born into a Christian family, and the only person I believe in is God Almighty. And this is my only Bible. So whatever I'm going to say today, this only Bible, Holy Bible is going to be my witness. And I won't be lying. The fact that I don't respond to things doesn't mean I'm guilty or I don't know what to say. But, you know, when you get to a level in your life, you ignore some things. But I realized that there's a difference between being an actress and being a mother and being a wife. I am a mother of two beautiful kids, Temitope Ajeyemi and Irioluwa Ajeyemi, and I'm a wife to Mr. Kolawole Ajeyemi. I don't see my husband as an actor, same way he doesn't see me as an actress. So if you like, you want to say anything about Kola being an actor, that's your business. If you want to say anything about me being an actress. But they will say that as a mother, the reason why they are calling me mother is because I need to protect my children. First and foremost, I want everybody to know that I'm like one of the faces of Nigerians to the whole world. I have team that work with me, that work with me all over the world. I have my team in Canada, strong team in UK, strong team in Dublin. I have in America, I have in Ghana. I work with governments all over the world. I work with UNICEF. I work with UE, that's European EU, European Union. So I don't fight people, I don't curse. If I want to fight you, I'll use my pen and I'll go legally. I'm going to be doing this live video and I'm going to be saying this thing. And this is the last time I'll be saying it. And I'm saying this for peace to reign. Because if I react, tí mo bá react, mi ní gba apology mọ́. So that is why I am doing this live video for the world to see this live video. So that by the time tí bá máa react, gbogbo ayé wọ́n máa ti mọ̀ pé Tóyìn ti try to. Bible rẹ̀ o, mi kì í ṣèyàn burúkú o, mi ń ṣèyàn burúkú. And I am saying this with the only Bible. There is nobody on this Facebook, any speaker or any blogger on Facebook, on Instagram, on Twitter, on TikTok that would ever say pé èmi Olúwatóyìn Abọ́sẹ̀dé Mary Dada ọmọ Abraham ti ever sọ fáwọn rí pé kán pé kán bú èèyàn kan fún mi. Ọlọ́run ò ní jẹ́. Mi ò ever sọ fáwọn fans mi rí pé kán búyàn kan fún mi o. And I've never spoken to any speaker to speak for me or to abuse somebody or kán bú family èèyàn kan or kán búyàn kan. Ọlọ́run ò ní jẹ́ kémi rí rẹ̀ láyé mi. I have never done it and I will not do it. Níwájú Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. I am not doing this as Toyin Abraham the actress. I am doing this as Ìyá Tèmítọ́pẹ́, Ìyá Ire Olúwa. I am doing this because I am protecting my children. And after this, I have said this with my mouth. I am an actress. Nǹkan tó bá wù anybody kan sọ. But I am saying this again and again. You can, mo lè bá anybody sọ̀rọ̀. I can talk to anybody. I can be anybody's friend. But there is nobody, I repeat, There is nobody that will say èmi Olúwatóyìn èmi yìí, I have ever asked them to abuse anybody. Tí mo bá dákẹ́, kò ń ṣe pé mo jẹ̀bi. But when you get to a level in your life, ẹ̀gbin máa bẹ, kò sí tẹ́gbin bá bẹ, wàá gbà, wàá mú kúrò lára. Kò ń ṣe gbogbo ẹ̀gbin tó bá ta báyàn lèèyàn ń bá, lèèyàn ń sọ̀rọ̀ àbí lèèyàn ń jà fún. I'm sorry, I only have 15 minutes. Kò ń ṣe gbogbo ẹ̀gbin tó bá ta báyàn lèèyàn máa ń gbọ̀n dànù. Àwọn míì wà wá fi rárá wà kàn jìnlẹ̀ kó lọ, because kò sí bọ́n ṣe ní fi ẹ̀gbin báyàn nínú iṣẹ́ tá à ń ṣe. I am a leader, so obviously wọ́n máa fẹ̀gbin bá mi. But I am begging whoever is doing stuff, abusing me, abusing my family, abusing my fans, abusing my husband, my children, my family. Please and please, for God's sake, stop it, please. I am saying this because I work with a lot of international organizations. I work with them. And I don't want to react because gbogbo ọmọ Yorùbá kan náà là ń sọ. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé kò ń ṣe ọmọ Yorùbá. I'm from Edo, but Yorùbá, ọmọ Yorùbá ni mo fẹ́. Yorùbá náà bí mi síbẹ̀ náà, forí mi pinlẹ̀ sí. Mo mọ̀ pé ọmọ Edo náà wà lára wọn who happens to be, oh, tá bá ti wá from Edo, we are sisters like that. Please, I beg you, I don't want the situation whereby tí n bá react, ó máa ẹ mọ̀ pé when you're dealing with white people, once you lay your complaint and they see the video, tẹ́ni yẹn ti sọ nǹkan fún èmi gan láti sọ pé kan stop is going to be difficult. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please let us stop this. I am not doing this as Toyin Abraham the actress. I am coming, I'm doing this live video as Toyin Abraham the mother, as Toyin Ajeyemi as a mother. Ọmọ méjì ni mo ní. Mo lọ́kọ, ilé ọkọ ni mo wà. Mo ń ṣe gẹ́gẹ́ bí ìyàwó ilé, gẹ́gẹ́ bí ìyá. I am saying this now. Ẹ jọ̀ọ́, I do not want to react. God is my witness. Mi ò ever bá speaker or blogger or anybody sọ̀rọ̀ rí láyé mi pé kàn bá tẹ anybody jẹ́, kàn bú anybody. Gbogbo wọn wà láyé, kò sí anybody tó ti kú. Gbogbo ò dẹ̀ ní kú lórúkọ Ọlọ́run. Kò sí kankan nu wa tó máa fojú sunkún ọmọ. A ní fojú sunkún àwọn ọmọ wa, a máa jèrè àwọn ọmọ wa. Wọn ò ní fojú sunkún wa, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà kankan nu wa. But the power confide in me. I can talk to anybody. You can't tell me not to talk to anybody. Okay, má mọ̀yàn mi kì í ṣọmọdé. I'm over 40. I am not a child. So, but ask anybody. I know a lot of people that a lot of people go mọ̀ pé mo mọ̀. A lot of people, but they would never tell you pé mo rojú ẹni láì dá anybody láì darí, àbí mo ní kàn bá tọ̀rẹ́ mi kan jẹ́, ọkọ líìgì mi, àbọ̀tá mi, àbọ̀rẹ́ mi. Mi ò lọ́tà. I don't have problem with anybody. I have let the lion dog lie. I have let peace to reign. It's not because I am at fault. It is not because I am stupid. It is just because that I realize that ẹ̀gbin máa ta báyàn. Tẹ́gbin bá ta báyàn, kò ń ṣe gbogbo ẹ̀gbin tó bá ta báyàn lèèyàn máa ń fọwọ́ rí. Àwọn míì wàá gbà as a leader, as people that a lot of people look up to. My keeping quiet doesn't mean I'm stupid. I have said it. I work with a lot of international organizations. I work with UNICEF. I work with EU, European Union. I work with YIAGA. I work with a lot of governments. I work with them. So all I need to do is lay my complaint about anybody that is doing bully towards me and my family. And you know that kò ní nice. And mo dẹ̀ jẹ́yàn kan tó yẹ pé mo lójú àánú. Mi ò fẹ́ situation whereby tí n bá react, kò ní dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń fi Ọlọ́run ọba bẹ̀ yín. I'm an actress. Anybody can mention my name. You can talk about me. It's your business. But please and please, ẹ má ní mentality yẹn. I do not. I will never. You can't tell me not to talk to anybody. Yes, I have people that wọ́n máa pè mí. Mo lọ́rẹ̀ẹ́, mo lẹ́ni tó máa pè mí. But kò sí anybody tó máa sọ pé Tóyìn sọ pé ẹ bá mi búyàn, ẹ bá mi bá tèèyàn jẹ́, ẹ bá mi máa sọ̀rọ̀. Ọlọ́run ò ní jẹ́ kémi rírú ẹ̀ láyé mi.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí ìyá ire Tóyìn Abraham tí ó sọ nínú fídíò yìí. Ẹ ti gbọ́ àwọn àlàyé tí ó ṣe, ẹ sì ti gbọ́ bí ó ṣe sọ wípé òun ò mọwọ́, òun mẹsẹ̀ nípa gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀.
The least tí mo lè ṣe láyé mi ni pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bu ẹni mọ́, ẹ má ṣe báyìí mọ́, ẹ má ṣe.
Kékeré ni èèyàn.